A kí gbogbo ojú tó wọ̀ wá káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Òbídànù ní ìlú Ìgbódù. Kí la gbé wálé ní, kí la fẹ́ sọ? Dúpẹ́ lọ́wọ́ Aláwùrà bí ọba tààlà tó jẹ́ kí èní kó ṣeé ṣe fáwọn àti yín. Àwa la wá, ẹ̀yin náà la bá. Agbára Ọlọ́run, àwa náà la máa máa wá, ẹ̀yin sì la máa máa bá. Bàbá Àlùbáríkà Òbídànù wà ní ìkàlẹ̀ láti yànnàná ohunkóhun tí a bá gbé wá sí wájú wọn. Bàbá o, ẹ̀rọ Sáà.
Yèyé Oge. Tó àdúpẹ́. Ọlọ́run ní jẹ́ kó òjò ọdún yìí ó rọ aburú fún wa.
Allahumma àmín.
Ara àánú gbà.
Àmín Ọlọ́run.
Ọlọ́run rántí wa sí rere.
Àmín.
Ọlọ́run ò ní nawọ́ oore fún wa.
Àmín.
Ọlọ́run ó so oore fún wa ni.
Àmín.
Torí ẹni Ọlọ́run bá ná nǹkan sí yóò padà gba nǹkan yẹn padà. Ọlọ́run kúkú ṣe oore fún wa.
Àmín.
Ọmọ gbà padà mọ́.
Àmín.
Wọ́n tó dun Mọ́ríámọ̀ nínú, tó gbé lẹ́tà ayọ̀ lé lọ́wọ́, tó lò ní gbà padà mọ́. Irú lẹ́tà ìdùnnú bẹ́ẹ̀, Ọlọ́run dákun fi lé wa lọ́wọ́.
Àmín.
Pẹ̀lú àṣẹ rẹ̀ Ọlọ́run.
Àmín Ọlọ́run. Bàbá lè ní lórí ètò ọ̀rọ̀ nípa àwọn onímọ́tò ni. Àwọn NURTW National Union ní ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n pa kan nínú wọn, wọ́n ń pè é ní Tọ́ba Ìjayà, Tọ́ba Ajíbóyè. Àwọn kan á tún máa pè é ní Ìkòkò. Ó ń bọ̀ ní náà yìnbọn fún un. Wọ́n yìnbọn, ó ń drive bọ̀ náà yìnbọn fún un. Ó dẹ̀ pọ̀ díẹ̀ débi pé ó padà gba ẹ̀mí ẹ̀. Irú àwọn nǹkan báyìí tá a bá ní ká wò ó nínú wọn tán ti jẹ́ ọ̀gá bẹ́ẹ̀ yẹn bíi méjì mẹ́ta náà ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣe. Bí ká wo bíi Saula, irú ikú tó pa náà nìyẹn. Tá a bá rántí ìgbà kan MC Olúọmọ tán ni wọ́n gún un ní ọ̀bẹ nǹkan kan kó tó di pé Ọlọ́run rẹ̀mí ẹ̀ padà. Irú nǹkan báyìí tó ń ṣẹlẹ̀, àmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n?
Ṣe rí àwọn onímọ́tò?
Bẹ́ẹ̀ni.
Àwọn onímọ́tò, àwọn ni wọ́n sọ sẹ́yìn di iṣẹ́ ọmọ ta, iṣẹ́ pálọ̀tì ni. Àwọn tó ń wa pálọ̀tì yẹn, àwọn tó ń gbẹ̀mí, tó ń mú ẹ̀mí lọ́wọ́ ni. Ẹni tọ́pọlọ rẹ̀ bá pé lọ gbọ́dọ̀ ṣe é. Ẹ rí i pé tẹ bá rìnrìn àjò, tẹ bá dé Mọ́kà, tẹ bá ń sọ̀rọ̀ nínú ọkọ̀, dírẹ́fà yẹn ò ní sọ̀rọ̀. Ọjọ́ kan òòrùn wá mú, ẹni yẹn wá ní òòrùn bí pọ̀, kíní kan pọ̀. Dírẹ́fà yẹn wá ń sọ fún wa pé èèyàn máa ń fara da ayé ni, pé bóòrùn yẹn ṣe mú tó yẹn, tó bá tún wá di alẹ́, ó ní atẹ́gùn gbígbóná náà ní tó máa ń fẹ́ lálẹ́. Ó ní ṣùgbọ́n bí Ọlọ́run bá dá kálukú sí, èèyàn máa ń fara dà ni. Dírẹ́fà tó ń ṣe wáàsí fáwa
nílùú Mẹ́kà.
Nílùú Mọ́kà. Ṣe gbọ́rọ̀ yẹn? Ṣe wá rí Sáúlà, ó dé láti Mọ́kà, wọ́n dẹ̀ ni wọ́n lọ kí, ó wá sọ̀kalẹ̀ bọ̀ níbi tí ó ti sìn wọ́n sọ̀kalẹ̀, ibẹ̀ ló ti rí i pé wàhálà ṣẹlẹ̀, ìbọn ti dé, kinní kan ti ṣe. Wọ́n kàn yọ sí ibi ẹni pé kàṣà yọ sọ́mọ adìẹ. Ṣe rí gbogbo àwọn èèyàn yìí, wọ́n ń ṣe bí ẹni pé kò sí ìdájọ́ Ọlọ́run ni o. Wọ́n sì pa á bẹ́ẹ̀ lọ́dún náà. Àlọ́ la gbọ́ àgbábọ̀ mọ́ lọ́jọ́ àárọ̀ yìí. MC náà wọ́n ṣe gún un nù, torí wọ́n pè wá ńjọ́ náà, àwọn àfáà ní ká máa gbàdúrà fún ọmọbìnrin kan, ọmọ mi Títí, Alájà Títí. Ó ní ẹ má bá wa gbàdúrà o, kan báyìí báyìí o, ọmọ mi kan náà, ẹ bá wa gbàdúrà. Àṣà ṣàdúrà ńjọ́ náà, wọ́n ṣáàgùn, wọ́n ṣe ṣe dádúrà kan lẹ̀ tí wọ́n pè wá tààrà yìí ńjọ́ náà. Ṣùgbọ́n kí ni a fẹ́ sọ? Ọlọ́run kó yẹn yọ. Eléyìí yìí náà wọ́n tún fún un bẹ́ẹ̀, wọ́n tún yìn. Ha ha, ké kálukú ọmọ rántí Yèyé Oge. Ha, ká mọ ìlú tí wọn bá ti ń fìbọn para ẹni, àlùbáì jìnnà síbẹ̀. Ẹ̀jẹ̀ dẹ̀ máa ń béèrè, ẹ̀jẹ̀ yìí máa ń béèrè sórí gbogbo nǹkan lẹ́san o.
Sọ́nbọ́.
Àgbọ́yé.
Oore lẹ́san o, ìkà náà lẹ́san o. Oore lẹ́san o, ìkà náà lẹ́san o. Ṣe rí a kéèyàn jáde ńlé ẹlẹ́ran ara bíi tiẹ̀, kó dẹ̀ dojú ìbọn kọ́, kó dẹ̀ yín. Àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run o, àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run o. Òkú máa ń gbèjà ààrẹ ni tí wọ́n parí tó kú yẹn sì dìde tó lọ rìpọ́ọ̀tù police station. Òkú lágbára jura wọn lọ o. Ṣe rí tó bá ń lọ bẹ́ẹ̀ yẹn, téèyàn kan bá lẹ̀ sí korodo tó ń tafà, tó ń yí bóborí, bọ́ba yí ò rí ẹ, tọ̀run wù ẹ́ nà án. Ipò tẹ́ fílẹ̀ ìjọ kan, ayé ilé ayé ilé asán, kéléèyàn ọba ṣe fún ẹ tó jẹ́ pé pípa ló kàn. Kò dáa. Torí àlùbá lèmi fún wọn nímọ̀ràn pé kí wọ́n ṣọ́ra fún, torí ó máa ń fa àlùbá.
Kí ni ń jẹ́ àlùbá?
Àlùbá ń máa ń fa àjálù burúkú, ó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Ìlú tí wọ́n bá ti ń fìbọn pa èèyàn, àlùbá máa ń ṣẹlẹ̀, wàhálà máa ń ṣẹlẹ̀, bí ká máa rí dékè, wọ́n máa rí dààmú, bí kọ́dà owó máa dáyàn, bí káìsàn máa ṣèyàn, bí kí wàhálà máa ṣèyàn, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kẹ́ ẹ gbébọn kẹ́ ẹ fi ṣe, ṣùgbọ́n wọ́n má jọ máa wáyé bẹ́ẹ̀ yẹn mọ́, torí wọ́n ní àgbẹ̀sẹ̀ ìyàwó látòrí ọmọ dórí ìran kẹta. Àwọn kan sọ pé ìran kẹyìnlá. Ẹ má jọ ọmọ jẹ́ kí wọ́n gbẹ̀sẹ̀ ìyàwó látara ọmọ o, torí téèyàn bá ṣàbùrú pamọ́, àbọ̀ ń bọ̀ wá o. Olórin kan kọrin kan jọ sí ní àbọ̀ ń bọ̀ wá fóníṣẹ́, àbọ̀ ń bọ̀ wá fóníṣẹ́ o, ẹ̀yin agbéléṣe mítìnì tí ò dáa, àbọ̀ ń bọ̀ wá fóníṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbéléṣe mítìnì àbúrú, àbọ̀ ń bọ̀ wá, bá lọ bá lọ àbọ̀ bọ̀. Ẹ̀yin onímọ́tò, ṣé ògùn lẹ̀ ń ṣe nǹkan, ògùn lẹ̀ ń bá ṣe ìmùlẹ̀ nìyẹn lọ́tọ̀. Ẹ má jẹ́ kírú ẹ̀ máa wáyé mọ́, ẹ má jẹ́ kírú ẹ̀ máa wáyé mọ́, kò dáa. Báyìí ni tí wọ́n ń pè ní tọ́ba yìí níṣẹ́, òun náà sálẹ̀ ni tó ṣe dáadáa fún rí. Tọ́ba dẹ̀ wá sẹ́yìn, kí ló dé tẹ̀ pé kẹ́ bí? Mi ò rí rí o. Sáúlà náà mi rí rí o. MC náà mi rí rí o. Jọ wọ́n ṣe mi ò mọ̀ wọ́n o, ṣùgbọ́n kò dáa, kò dáa lèmi ń sọ. Kìí sọ̀rọ̀ tó dáa, kìí ṣèwà tó dáa, kìí ṣèmọ̀ràn tó dáa ni pé ká máa dojú ìbọn kọra ẹni, kìí ṣe nǹkan tó dáa. Ah, ìbọn àlùbá burúkú kìí ṣe nǹkan tó dáa o. Ẹ ṣọ́ra pẹ̀lú ẹ, ẹ ṣọ́ra pẹ̀lú ìbọn pa máa yìnbọn pààyàn. Àti bínú Ọlọ́run bá dé, lọ ní wáìlú lílì mú tọ́ fìfì náà làṣínà ìsákìtà lù alánàásì àìsítà òfò náà wáìlú lílì mú tọ́ fìfì náà làṣínà ìsákìtà lù alánàásì. Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń lu òṣùwọ̀n ìwà, gbogbo àwọn tí wọ́n ń ṣaburú lórí alẹ́, tí wọ́n ń ṣaburú fẹ̀dá, gbogbo àwọn tí wọ́n ń gbé ipò kankan ṣe, kò dá o, kò dá o, kò dá o. Ẹ ṣọ́ra o. Ègbé ni o, àdánù ni o. Kóòtù Ọlọ́run ó ju kóòtù èèyàn lọ o. Ẹ̀yin onímọ́tò, kóòtù Ọlọ́run ó ju kóòtù èèyàn lọ o. Ẹ̀dá tó bá pààyàn, ẹ̀jẹ̀ máa ń béèrè o.
Ẹ̀jẹ̀ máa ń béèrè o. Ọlọ́run dákun, torí Ọlọ́run, Ọlọ́run má da ìjọ onímọ́tò rú. Ọlọ́run má jẹ́ kógun ọba wọn jà.
Àmín.
Gbogbo ìdílé yìí, Ọlọ́run dákun fi wọ́n lọ́kàn balẹ̀.
Àmín.
Ìdílé yìí, Ọlọ́run fi wọ́n lọ́kàn balẹ̀.
Àmín.
Ìwọ Ọlọ́run, tó bá tó tó ayé wá, ìwọ náà mọ̀ yàn lẹ́mìí kúkúrú mọ́. Ìwọ Ọlọ́run ò, tí ìwọ náà bá ti ṣe bírí, Ọlọ́run ìyẹn mọ̀ ṣe lọ́dọ̀ olówó rẹ̀, Ọlọ́run dáríjì ẹ̀.
Àmín.
Ọlọ́run dáríjì ẹ̀.
Àmín.
Ọlọ́run dáríjì ẹ̀. Ọlọ́run má jẹ́ àrírú ẹ̀ mọ́. Ọlọ́run má jẹ́ àṣìrì. Ọlọ́run má jẹ́ àṣìjẹ. Ọlọ́run má jẹ́ àṣìmú. Ọlọ́run má jẹ́ àṣìlẹ̀tẹ̀. Wàláhùlà wàlà kùwátá ìlà àbìláyà lílẹ̀ àṣẹ. Òdìjọ́ mẹ́jọ.
Òun náà ni ẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbòdú lórí ọ̀rọ̀ ìmọ̀ràn tí wọ́n fún gbogbo wa. Ó ṣe onímọ́tò náà nìkan náà ni o, gbogbo àwa tó kù náà a lè mú ìmọ̀ràn yẹn ká mú lò. Ẹ kàn sí bàbá àlùbáríkà Awẹ́bídànù nílùú Ìgbòdú. Ibi tẹ́ bá ti ń bọ̀, ẹ dé Ìkòròdú Garage, ẹ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction, ẹ ti rí signboard, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.